Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo notice pé gbogbo àwọn big stores, big supermarkets ní Nàìjíríà, mo notice pé àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, wọn ò wà happy. Ẹ máa wọnú supermarket, ẹ máa wọnú shop, no good customer service, people are not smiling, wọn ò wà happy, wọn ò fún yín ní welcome, wọn ò care nípa customers, wọn ò fẹ́ bá yín rẹ́rìn, wọ́n kàn ṣe bí zombie. Ẹ bá ti ra nǹkan kẹ akọ̀ ṣe pín akọ̀ irú àwa tó máa ń gbà táwa ń fly tó máa ní keep smiling, wọ́n kàn máa ṣe pín ni. Ẹ bá ti ra nǹkan, wọn á gbowó lọ́wọ́ yín, wọn ò tiẹ̀ smile, wọn ò ràn yín. But mo á try láti ṣe findings mi. Mo gbọ́ pé how can you have a big supermarket, big store, at least that you make up to 2 million in 3 days, and you're paying your staff 30,000, 60,000 per month? How do you want them to be happy? Where do you want the customer service to come from? Ẹ fún wọn ní 60,000 for a whole month. Ẹ fún wọn ní 30,000. And they make roughly me, and they make millions in a month. At least ó kéré jù, ó kéré jù, the starting point, starting salary should be around 100,000. Even for ẹni tí ò ka nǹkan kan rárá. And most of these supermarkets, any graduates tẹ employ, but a mọ̀ pé kò síṣẹ́ gbòòrò, but ẹ má wò bẹ́ni pé ẹ help wọn, ẹ máa ro tọlọ́run. Ẹ lè máa fún ẹni tó family man tó máa sanwó ná, tó máa sanwó ilé, tó ní ọmọ, tó máa sanwó school ọmọ, tó bá yẹ ẹ máa nígbéyàwó ń dàrú, ẹ ní marriage ń dàrú, ẹ dẹ̀ employ wọn, ẹ̀yin dẹ̀ níṣẹ́, ẹ make millions, ẹ dẹ̀ máa fún wọn ní less than 100,000 per month. You can imagine people tó ń ṣiṣẹ́ ní Shoprite kọ́ máa gba kẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò gba 100,000 in a month. Ẹ dẹ̀ make owó, ẹ lè fún wọn ní tẹ́ ẹ bá tẹ̀ lè. Nobody is saying you should pay them in millions or thousands. At least ó kéré jù ní any organization, ó kéré jù 100,000 a month. Any organization tí ò bá lè san as much as 100,000, ẹ fold it up. Ẹ kàn lè máa lo àwọn èèyàn bí ẹrú, kẹ máa fi àwọn èèyàn ṣiṣẹ́, kínú àwọn èèyàn máa dùn, kọ́ máa take it out lórí customers. Wàá wọnú hotel tó pè ní hotel, o ò ní rí smile lára àwọn concierge, lára àwọn receptionist. Wàá wọnú gym, kò ní sí smile. Wàá wọnú supermarket, wọn ò ní rẹ́rìn because they are not happy. They are not happy. These are the people working for you and family ti yín. Ẹ sanwó school ọmọ, ẹ raṣọ, wọn á rí yín, ẹ ń dán báwọn tó ń ṣiṣẹ́ fún yín, wọn á máa dàbí olòṣì akúrẹ̀tẹ̀, wọn á máa dàbí olórí burúkú. Wọn ò ní rówó school ọmọ san, wọn ò ní rówó ilé san, wọn ò ní rí oúnjẹ jẹ dénú, and they are doing 30 days make a pay. Even the pay is not getting anywhere. Kò ṣe nǹkan kan nínú bùkátà wọn. It's not looking, it's not taking care of their responsibilities. Bí ò bá tiẹ̀ lè gbọ́ gbogbo responsibilities wọn, ó yẹ kó lè jẹ́ kí wọ́n survive a bit. Any organization tí ò bá lè san at least ó kéré ju 100,000, ẹ fold it up, àbí kẹ́ ẹ má kẹ́ lọ jọ ṣe nǹkan. How can a shop, a supermarket as big as Shoprite, as big as maybe Spar or àwọn Jendol, come as big as that, kọ́ má lè máa san owó tó máa mú àwọn inú àwọn èèyàn dùn? How? How? Ẹ dẹ̀ ń pa millions. Mo kàn fáwọn yẹn ṣe example ni. Ẹ dẹ̀ ń pa millions, but the people working under you, they are not happy and you don't care. Àwọn dẹ̀ ń take it out on customers. Kò sí smile, kò sí nǹkan kan, wọ́n máa díjú kókókókó ní, wọ́n máa rojú kókókó, wọn ò smile, wọn ò béèyàn kankan rẹ́rìn, and it's not supposed to be so. Customer gan ló máa tún máa try láti máa share up, but wọn ò wà happy because wọ́n kàn ń ṣiṣẹ́ yẹn for survival. Wọ́n ń ṣiṣẹ́ yẹn láti survive ni. Iṣẹ́ yẹn ò gbọ́ nǹkan kan nínú family wọn. Tó bá yá, ẹni wọ́n join yahoo. Ọ̀pọ̀lọpọ̀ akọ̀ wò pé ó kúkú better káwọn lọ jalè, ó kúkú better káwọn join yahoo, because iṣẹ́ tí wọ́n ń ṣe, àwọn family wọn ò rí, wọn ò rówó school san, wọn ò rówó ilé san, wọn ò rówó iná san, because iṣẹ́ yẹn gan kò ká owó mọ́tò. How do you feel comfortable having a very big supermarket and paying 60,000 fún òṣìṣẹ́, for your worker at the end of the month? 30 days, you're paying ₦60,000. Mo lọ sí shop màmá mi, àwọn ọmọ kan jókòó, àwọn bíi mẹ́ta, wọ́n jẹun. Oúnjẹ tí wọ́n jẹ ó run up to I think 4,700. Mo láti ní kó má gbowó lọ́wọ́, mo san, because mo wò pé èló ni òbí fẹ́ fún wọn wá sí school tó fi máa jẹ oúnjẹ four, ìkan jẹ 1,500, ìkan jẹ 900, ìkan jẹ 600.
And àwọn ọmọ school nìyẹn, ọ̀ká tó máa sọ pé àwọn tó ń ṣiṣẹ́ l'under yín, ẹ̀yin àti ẹ̀gbọ́n àwọn tó ní ilé iṣẹ́ kéréje kéréje bọ̀, ẹ̀yin tẹ́ ní supermarket, ẹ̀yin tẹ́ ní hotel, ẹ̀yin tẹ́ ní àwọn nǹkan tó yẹ pé commercially ẹ̀ ń tà, ẹ̀yin tẹ́ ní big stores, you cannot be paying owó tí ò ní jẹ́ kí àwọn tó ń ṣiṣẹ́ l'under yín kó give good customer service, tí ò ní jẹ́ kí wọ́n smile, tó máa jẹ́ kó ojú wọn máa le sí àwọn tó bá wá. Gbogbo shops tí mo visit, mi ò rí smile lójú ẹnikẹ́ni lára àwọn receptionist, àwọn even hotel concierge. Mi ò rí smile, wọn ò smile, inú wọn ò dùn. Nígbà tí mo béèrè lọ́wọ́ one or two people, wọ́n sọ fún mi wípé inú àwọn ò lè dùn. Mo béèrè salary wọn. Nígbà tí mo gbọ́ salary wọn, mo mọ̀ pé yes, ó ṣeé ṣe kí ni wọ́n má dùn lóòótọ́, because wọn ò lè máa jókòó for 30 days kó máa gbarú yẹn in this kind of economy. Àwọn ibi iléeṣẹ́ ńláńlá yẹn, mi ò kọ àwọn àdáni, àwọn iṣẹ́ kéékèèké, but any supermarket like Shoprite, Jendol, Spar, àwọn supermarket, ó kéré jù, starting salary àwọn òṣìṣẹ́ yín láti jẹ́ bí around 100,000. 100,000 yẹn náà kò jẹ́ nǹkan kan. It's not even up to £50, but you're paying 60,000, and most of you, they feel comfortable with that. And when people are working under you and they get paid at the end of the month for 60,000, 30,000, 40,000 for 30 days, ẹ wá ní kí inú wọn dùn, ẹ wá ní kí wọ́n rẹ́rìn, ẹ wá ní kí wọ́n give good customer service, and you tẹ́ jẹ́ employers wọn, ẹ feel comfortable with that, and you think that's how to run a business. You don't care about people working under you. You don't care about their welfare, how they feel, and you don't care about how they give the kind of customer service they give to your customers. You don't care, because tẹ́ bá kí, ó yẹ kẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ owó tẹ́ ń sọ fún wọn kò débì kankan. Ẹ̀yin ọ̀gá, ẹ̀yin ọ̀gá iléeṣẹ́, owó tẹ́ ń sọ fún wọn, ó ń jẹ́ kí wọ́n, ó ń take toll lára àwọn tí wọ́n wá ń ra nǹkan lọ́wọ́ yín. Personally, èmi ò wà happy when I walk into a shop and you're not welcoming me with smile. Mi ò ní wà happy. Most of the time, mo tiẹ̀ máa ń sọ̀rọ̀ pé, "Where's your smile? You're not smiling. You're supposed to be smiling." Èmi ò ní wà happy, and I know a lot of people will not feel comfortable with that. And kò dẹ̀ sí ẹjọ́ lọ́wọ́ àwọn people yìí, is the way they are being treated. People cannot be working for you for 60 days. You make millions in a week, or you're paying them 40, 60,000 per month. How do you want them to be happy? Iye ewo nìyẹn gbọ́. Àwọn shops yẹn ó kéré jù. Ẹ̀yin tí ọmọọṣẹ́ bá ń ṣiṣẹ́ lábẹ́ yín, tẹ́ ẹ bá fẹ́ jèrè ọmọ, mo sọ fún yín, tẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín, tẹ́ ẹ jẹ́ kí inú wọn dùn, nítorí ẹ̀ lójú jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n máa jẹ gbá yín run, wọ́n á jí nǹkan yín, wọ́n á sọ ilé aláyín dahoro, wọ́n á kó nǹkan yín lọlé, because they are not happy. You are not paying them well. You are not paying them well. That's why tó ṣe ń jalè. Torí ẹ̀ náà ṣe ń jí nǹkan yín lọ túta. Nítorí ẹ̀ náà ṣe ń short change yín. Nítorí ẹ̀ náà ṣe máa lẹ́pẹ́ máa délé ọmọọṣẹ́ mi, gbogbo ẹrù ọ̀gá ẹ̀ lẹ́ máa bá lé ẹ̀, because you don't think about their welfare. You don't think about how they feel with what you are giving them. Nítorí ẹ̀ wọ́n ready pé kẹ́ run bankrupt, because ẹ̀ look after wọn. Tẹnu bá jojú àtì. When you look after them, tó ní pé ẹ̀ ń tọ́jú wọn, ẹ̀ ń fún wọn lówó tó dáa, ẹ̀ ń kọ̀ọ̀kan, ẹ̀ ń ṣọmọ fún wọn, tí nǹkan yín bá fẹ́ bàjẹ́ gan, wọ́n á káràmásìkí, wọn ò ní jẹ́ kó bàjẹ́. Kò sí ọ̀gá tẹ, kò sí ọmọọṣẹ́ tẹ bá look after dáadáa tó wà comfortable tó máa fẹ́ káyé yín bàjẹ́. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ yín máa ń fẹ́ káyé yín bàjẹ́ ni. Wọ́n máa ń jẹ gbá yín, wọ́n máa ń jí nǹkan yín, because wọ́n mọ̀ pé àwọn ń ṣiṣẹ́ yẹn dẹ̀ make owó. Wọ́n mọ̀ pé nǹkan táwọn deserve kọ́ lẹ̀ ń sọ fún àwọn, and that is why tẹ́kùn wọn ò ní jẹ́ kẹ́ gbádùn. Wọ́n máa continue láti máa jalè, wọ́n máa jí nǹkan yín, wọ́n dẹ̀ máa jí ni, except tẹ́ bá change, tẹ́ bá fi, tẹ́ bá wà, tẹ́ bá empathize pẹ̀lú wọn, tẹ́ ẹ ní human feelings, tẹ́ ẹ fi ara yín sípò wọn pé báwo ni ẹni, a family of four or two ṣe fẹ́ survive with 60,000 per month, and you, the owner of the business, you're making nothing less than millions in a year, in a month or in 3 days. Ẹ wá ní kó má jalè yín. Ẹ lọ ṣàtúnṣe. A lot of these people working under you are not happy. When you walk into a shop, you walk into a supermarket, you see them not smiling. Wọ́n máa díjú kókókókókó ní. Wọn ò tiẹ̀ ní welcome yín tí wọ́n máa tẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni pé the way tó wọ́n máa attend sí pé ẹ ra nǹkan tẹ fẹ́ rà kẹ́ jáde. It's not supposed to be like that. And ó dẹ̀ máa jẹ́ kó máa lose, because somebody like me, mo máa ń like láti give, but when I don't bá receive me with smile, màá kọ́ èmi náà kọ́ gbójú mi ni.
Ẹ̀yin ọ̀gá tẹ́ nílé iṣẹ́, tẹ́ make owó, kẹ́ ẹ lè jèrè, kọ́mọ yín lè ṣàlùbáríkà. Iye tẹ́ bá ń pa, ẹ máa try láti make àwọn tó ń wà lábẹ́ yín happy. Iṣẹ́ tẹ́ bá ti àwọn supermarket, Shoprite, Spar, Jendol, nǹkankan, ó kéré jù per month, ó yẹ kẹ́ lè máa fún wọn ní 100,000 starting salary fún àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín. Ẹ lọ ṣàtúnṣe. Èyí tó bá mọ̀ pé òun ò lágbára, kàkà tẹ́ máa fi mú àwọn èèyàn lẹ́rú, tẹ́ máa san wọ́n lẹ́rú, ẹ fold the business yín, kẹ́ lọ wá nǹkan míì ṣe tó máa jẹ́ one man business, tẹ́ ẹ̀ ní need anybody tẹ́ máa employ, débi pé ẹ ní lè san owó tó ṣe pé kinní fún wọn. Èyí ni mo mú wá fún yín. Ẹ jẹ́ ká lọ ṣàtúnṣe. Ẹ jẹ́ ká máa fi èèyàn ṣírò ara wa. Ẹ jọ̀ọ́, ìnira yìí pọ̀. Àwọn inú àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ yín ò dùn. Ẹ̀yin ọ̀gá òdẹ̀ kì í sí bẹ̀ bọ́, wọ́n máa jẹ yín pa ni tẹ́ ẹ̀ bá wá nǹkan ṣe sí.